Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ bá mi pín record yìí kó kárí. Ikú tí ń pojú pẹ̀ ní làwo tuntun nẹ́nẹ́ tá a tún gbé wá, ó ti yẹ ẹ jẹ́ àjọ gbọ́. Oore tẹ́ ẹ lè ṣe fúnra Yorùbá ní kẹ́ ẹ sí record mi ọ̀hún kó kárí. Ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe ààrẹ kò ní gé, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní lùgbàdì àìsàn. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ìjà ẹ̀sìn táwọn alákatakítí dà sí wa nígbà ní òjé àtètè mọ̀ pé náà ti jó dórí kókó fún wa ńlẹ̀ yìí. Àtẹnujẹ ò sì jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pómi ti tẹ̀yìn wọ̀gbìn ọmọ aládé lẹ́nu. Ó ṣe fún wa ìhòòhò goro tó láwà bí ẹ̀fọn, kò sì síbi kọ́lọ́fín kan àṣírí mọ́. Ọgbọ́n ọjọ́ sí tá a fi ń jẹ́ ní aṣáájú ti wá paradà ó dẹ̀gọ̀. Ẹ̀yin pastors, ẹ̀yin àfáà, pẹ̀lẹ́yìn oníṣègùn, gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ṣé ẹ sá ti gbáradì fún gudugbẹ̀ tí ń bọ̀ lókè yìí ṣá? Dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ̀ lókè yìí, tó bá já, gbogbo wa pátá la ó forí ko ní tilé tó kó. Ogun àbámọ̀ ò sì ní ran tí ń bọ̀ lókè yìí tó bá já tán. Àtolówó ayé àti ìwọ̀fà pẹ̀lú ọba ìlú lóhun tí ń bọ̀ ó fi làkàlàkà. Ṣé ẹ sá ti gbọ́ páwọn ológun ti gbàjọba lórílẹ̀‐èdè Guinea Bissau ṣá? Ikú tí ń pojúgbà ẹni, òwe ní dọ́gbọ́n pa fún ni. Pírẹsidẹ́ǹtì wọn ń bẹ́ńbẹ̀ nínú túbú tí ń jẹ̀ka àbámọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ lọ ṣèkìlọ̀ fọ́kọ Olúrẹ̀mí kó ṣe nọ́mà kọjọ́ tó pẹ́ o. Ẹ sọ fún bàbá pé kò sẹ́dá alàyè tó mọ ohun táwọn ọ̀tá ń gbà lérò.
Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, kó ní má ṣe jẹ́ abọ́ sọ́wọ́ àwọn ológun lórílẹ̀‐èdè yìí, kọ́rọ̀ wa má lọ dàbí ẹni tí ń tó kóòròkò dókò òrókò tó from frying pan to fire. Bàbá wa Bọ́lá Tinubu Ahmed, àsìkò tágbára ń bẹ lọ́wọ́ yín rèé. Bàbá Olúṣèyí, ẹ bá wa pín orílẹ̀‐èdè yìí kó ní kálukú wa gba kámú, ẹ ṣàánú wa.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Abẹ́ ẹ ti gbàgbé gbógun bandit là ń pariwo lọ́tún lọ́sì lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́. Táwọn ológun bá sì fi gbàjọba, àṣepé tiwa ti bá wa, àṣepé àwọn ẹni bíi tá a wá ń torí wọ́n sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, abẹ́ àkóso wọn lolúkálukú wa bára wa pẹ̀lú ìrọ̀rùn. Bàbá Tinubu Ahmed, ọmọ olódó idẹ, òtítọ́ ló lè nípinnu àti èròǹgbà rere fún wa lórílẹ̀‐èdè tá a wà yìí. Àárín ọ̀tá ló wà, ojú iná sì kọ́ lè wùrà ọmọ aládé ó ti wúru lọ́wọ́ wọn ká má rí. Àwọn alágbára ayé ò jẹ́ kí sẹ́hùn gbèsè ó yọ fáwọn ọmọ orílẹ̀‐èdè yìí rí sójú. Apá àmúdélé sóun ni ò jẹ́ mọ̀ pólógìní ń ṣọdẹ lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́ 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 o. Ọdẹ ni takú tó dúró tìkanra tìkanra, ọdẹ ni pọ́npọ́n borí sagila, ọdẹ sì ni kìnìún olólàájú níjù. Bàbá Bọ́lá Tinubu Ahmed, dákun tẹ́tí sí mi kó o gbọ́ o. Ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù. Àsìkò tẹ́ ẹ lè jẹ́wọ́ ọmọ ọkọ tẹ́ ẹ ní lórí àlééfà òpọ̀ mọ́. Ń ṣe lóye á sì mọ́rọ̀ àwọn orílẹ̀-èdè táwọn ológun sì ti gbàjọba sàmúkọ́gbọ́n. Bàbá Bọ́lá Tinubu, sohun tó tọ́kọ́jọ́ tó tẹnu bẹ́pọ̀. Ẹ mọ́kàn kúrò lórí ìdìbò ẹlẹ́ẹ̀kejì. Ẹ má ṣe jẹ́ káwọn ọ̀tá ó sì yín mórí légbó. Ohun tá a mú mi rí lójú ràn kọjá ìdìbò ọdún 2027 tí ń bọ̀.
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn àjàǹtí ele. Bá ara ẹni tó jẹ́ lọ́ba ìlú tó tún gbàdúrà kọ́lọ́run ó gbé òun dépò kan pàtàkì, ẹ bá mi bí tó fẹ́ dọlọ́run ni. Bàbá Tinubu, ẹ má jẹ́ kórílẹ̀-èdè yìí tú lórí yín o. Ẹ gbọ́rọ̀ sáwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ìyá yín náà lẹ́nu lásìkò tágbára ń bẹ lọ́wọ́ yín, lásìkò tágbára ń bẹ lákàtà wa yìí. Wọn ò lè ka gbogbo àwọn ààrẹ tó ti jẹ fún wa lórílẹ̀-èdè yìí kórúkọ yín má ṣaláìsí ń bẹ̀. Ẹ ti délẹ̀ kan ìlérí, àsìkò tó yẹ kẹ́yìn gan ọmọ gbádùn ọjọ́ alẹ́ yín lẹ wà yìí. Ẹrù Nàìjíríà yìí, àjàgà yìí pọ̀ ju ohun tẹ́nìkan lè tẹ́rí sí lọ, kó má bàa pa lórí.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Òrùlé wa ń jò, òjò ló sú dẹ̀dẹ̀ lókè yìí. Orílẹ̀-èdè Burkina Faso.
Ológun gbàjọba.
Kí ni wọ́n rí ṣe sí? Orílẹ̀-èdè Madagascar.
Ológun gbàjọba.
Orílẹ̀-èdè Mali.
Ológun gbàjọba.
Orílẹ̀-èdè Niger Republic.
Ológun gbàjọba.
Sudan ńkọ́?
Ológun gbàjọba.
Orílẹ̀-èdè Chad.
Ológun gbàjọba.
Bẹ́ẹ̀ dé Gabon.
Ológun gbàjọba.
Nàláì nàláì, lórílẹ̀-èdè Guinea Bissau, ológun tún gbàjọba. Talẹ̀ ni ó sọ fún yín pórílẹ̀-èdè Nàìjà tá a wà yìí sì lè padà mórí bọ́?
Níbi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ ológun pọ̀ máwọn báńdíìtì tí ń pààyàn dànù. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Èkìsà tó ti dágbére orí àkìtàn lórílẹ̀‐èdè yìí, bàbá Tinubu igba abẹ́rẹ́ ò sì lè ràn kó gún régé mọ́. Ọ̀nà àbáyọ olókan òsìsì ju ká pín kó ní kálukú ó tẹ́wọ́ gba ohun tí jẹ́ tiwa. Ìjáfara léwu ká tó ronú ìgbésẹ̀ kan, àwọn ti ronú bíi 12 ní kán máa ń kóbó. Ojú wa ni ó ṣe Àjànàkú Akéwì kì í sọ̀rọ̀ dànù. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọnú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lẹ́mi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtàyé ń wí. Àgbọn olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.